Welcome again on the second leg of your darling program, AM Cafe on OSBC TV. With me again in the studios, I have the police PPRO, the image maker of the Osun State Command of Nigerian Police Force. I have with me in the studios Mrs. Yemisi Opalola. Is that it?
I'm a CSP.
CSP. You are most welcome, ma'am. Yes, we want to know how prepared are you towards the we are in the Yuletide period already, there's no doubt about that. How prepared is the State Police Command to curb excesses of miscreants, armed robbery, and what have you?
We are fully ready. Good morning, viewers out there. I wish you a Merry Christmas and Happy New Year in advance. As you can see, even outside now, you will have seen that we are fully prepared to ensure that people are safe, that the security is tight in lieu of the Christmas and the New Year that is coming very soon. So we are fully prepared for tomorrow, for next tomorrow, and the whole of the year and even beyond. Like you know that we are always proactive. We have been preparing. What we usually do is that when something is coming in like few months' time, we will have been preparing, drawing up what we refer to as operational order. So that order, we will have the arrangement of who is going to handle where, who is going to stay where. So, and that is what we have done for a very long time. And even now, we are already working on those things that we have drawn out. And you will see, even in the time, that police are fully ready. We are prepared.
Yes, in the security balance, you do refer to something as a flashpoint.
Yeah.
What is your effort? What are you doing to rid the states of miscreants in those flashpoints? Or better still, I want you even to explain to us what are the flashpoints in Osun State, for instance, in Osogbo.
No, I cannot fully say this is a flashpoint because the flashpoint of yesterday might have become calm today, and there might be other places that we can even that this can come up as flashpoint again, because you don't know that there may miscreants may not may might have left a place, a community, and relocate to another community. So you cannot ascertain, you cannot fully say this is a flashpoint, and it cannot remain a flashpoint forever. And that's why I cannot tell you specifically that this is a flashpoint or this not a flashpoint. But at any rate, we take the security of everywhere as important as other places, and that is what we are doing. The flashpoint that you are talking about that you might even know before, you will see now that recently we have really dealt with such flashpoints to the extent that what you used to experience in those areas are no longer being experienced. You will see sometimes in the Ilesha axis, there was no week, no day that you don't hear of any such criminal activities, and especially court clash or something like that from that area. But for some months now, you will see that people are sleeping with their two eyes closed. And that is what we have maintained, and that's what we continue to maintain. We want, what is paramount to us as police in the command is that everybody everywhere should be safe. And that is what we are doing. Because like Yoruba we usually say, ilé tó ń dàgbà, ilé tó ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ó dàgbà. That in a place where you see that there is peace, maybe because the ones that are the miscreants in that area have not Started their activities. So we cannot say anywhere is free of miscreants, and we cannot say this place is full of miscreants. It depends on the way people look at it. But our own role is to ensure that people are safe, because the paramount duty of police is to ensure that we save, to ensure that the lives and properties of some people are secured.
Your safety of the secure
So, and that is what we are doing. And we don't take any place for granted, because where you should be careful of even where or when a place is quiet. When some places are quiet, when some places are look peaceful, that is when one must work more, because when that place or that situation is changing, you may not know. And that is why we should just be, our hands must be on deck at all times, that we should be expecting.
and eventuality.
And yes, so, and that is why we are always fully prepared for it.
You will agree with me that whenever festive period is around the corner, the criminal and criminality activities are on the increase.
Because the reason why, yes, I agree with you. The reason why this is happening is because people want to showcase themselves when they travel to their villages during this festive period. Some of them might not have traveled over, like a year. They might be in a place, relocated to a place and be working there. And when it is time of this festivity, that is the time they want to go home to their villages, to their families, and they want to show that they have really have arrived when they get home. And they think that people will be asking them for some things, and they want to show that I'm a good brother, I'm a good mother, I'm a good father, I'm a good, yes, I'm from the city.
From Lagos, from Ibadan,
So I want to prove to you that me, I have money too, that I can take care of you. I can, they want to flex.
okay,
They want even those girlfriends maybe that they have left in the village and all those their peers.
over the years,
They want to show them that they are more than the other one.
they are now on ground.
So they, yes, they are on ground now. So this is the you know, there is this tendency of committing crime in order to amass this wealth that we are talking about. They want to steal, they want to do every criminal things to ensure that they have what it takes, to be able to show off when they get to their families, for Christmas or for any other festivity. I think that is the reason why. So they know the time is almost close. They want to do it quickly, quickly, fast, fast, so that they can gather whatever they want to gather enough so that they will be able to show up when they get home.
No.
I think that is the reason why they are doing all this.
You will agree with me that we are now almost basking in the fury of the Yuletide. As a stakeholder in the force, what would be your candid advice to Nigerians, to Osun State people, and what have you?
My advice to everyone is to do the Christmas in a low key. They should do it moderately. They should not, because you want to do Christmas, involve yourself or engage yourself in criminal activities. Because if you are caught, because we are ready, if you are caught, you may even spend that Christmas and New Year, behind bars.
Behind bars.
You will be charged to court and you may be in correctional service, centers, correctional centers for the whole of that time, and which means you may not be able to enjoy the Christmas that you are really preparing for. So I want to, like the other person that I met here was saying, I was listening when he was talking. There will always be Christmas every year. There will always be festivities.
You should not, because of Christmas, kill yourself this year. Because if you kill yourself this year, you will not be able to enjoy the rest, the one that is coming in the future. So that is why you must cut your coat, cut your coat according to your cloth, the yards that you have. I love that one when he said it, the yards. He said, because you may be fat, you may be thin, you cannot say if it is only blouse that you can.
Just put it on.
So put it on. Don't say I must have the blouse and skirt or blouse and trousers. So just make everything to be moderate.
You only put on the trouser and the buba.
Yes.
You do away with the agbada.
Yes, you can do it. So you don't need to force yourself to do what you know your capacity cannot take. You don't compare yourself to other people. You are uniquely made in your own way. You are a unique person. So don't, I cannot say because you have something I want to do it as you. I don't know where you are coming from. I don't know most of your background. I may not know. But if I say I want to do the same thing, I may put myself in trouble. So we should just do it moderately and with the fear of God in our heart.
Ìyáàfin Yẹ́misí Ọ̀pálọ́lá, ẹ kú ohùn látàárọ̀, ẹ kú kó lè dáa tí gbogbo à ń bá káàkiri. Fún àǹfààní àwọn èèyàn wa ní èdè Yorùbá, a rí i pé ọdún Kérésì ti wà nítòsí, àti ẹ̀ ti ń gbóòórùn ẹ̀ gan. Àti ń gbóòórùn ẹ̀ gan. Kí ni ìgbáradì iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé ọ̀fọ́n òfin nàgbà ká tó ṣọdún, nínú ọdún àti lẹ́yìn ọdún?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ará ilé pé gbogbo etí tẹ̀ ń gbọ́ mi ní níbo àti òró orílẹ̀-èdè yìí àti káàkiri, bó ṣe lẹ́yìn orílẹ̀-èdè náà lẹ ti ń gbọ́ mi. A kú ọdún, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé o. A ti gbáradì gidi torí àwa máa ń ó ń bọ̀ ń bọ̀ báyìí, àwọn làwa máa ń dẹ́ẹ̀dẹ̀. Àti ẹ̀ kì í dẹ àwọn dè lásán, gbogbo ara làwa máa ń mú tó àti gbogbo ojú. Àwa ti múra lẹ̀ kó tó di àkókò yìí. Náà ló jẹ́ pé ẹ̀yin gan ti rí ojú ìjà ńlá sà, ẹ ti rí káàkiri pé àwọn ọlọ́pàá gan náà a ti wà ní sẹpẹ́ káàkiri láti rí i pé gbogbo àwọn èèyàn wọ́n fi pẹ̀lẹ́kùtù wọ́n fi ṣe ọdún tí a ti bẹ̀rẹ̀, torí a ti bẹ̀rẹ̀ báyìí, gbogbo ẹ̀ ti wà lára báyìí. Náà ló fi jẹ́ pé gbogbo wa náà láti mú iṣẹ́ wa ní ọ̀kúnkúndùn. Nígbà tí ẹ rí kó tó di pé ọdún dé, bóyá bí oṣù 2 sẹ́yìn làwa ti ń ṣe tán pè ní operational order. N tán bá ṣe máa ń ṣe ètò ibi tó ń kálukú ó ti ṣiṣẹ́, ìwọ ibi tó ń mójútó rè, ìgbọ́n mú ibi tí wọ́n máa wà rè, gbogbo ẹ̀ náà láti ṣe.
Tí gbogbo rẹ̀ ó fi lọ ní ìrọwọ́sọ̀rọsẹ̀.
Tí gbogbo ohun tí ó fi máa lọ ní sẹrẹrẹ wẹ̀rẹ̀rẹ̀, gbogbo ẹ̀ náà láti ṣe sílẹ̀ ní kó tó dìwọ̀ yìí.
Tá a bá wo ìpínlẹ̀ Ọ̀ṣun, a rí i pé àwọn ibì kọ̀ọ̀kan máa ń wà tó yẹ pé a ti mọ̀ wọ́n mọ́ bíi jàgídíjàgan. Mi ìfẹ́ máa sọ pàtó, ṣùgbọ́n ẹ̀yin gangan tẹ́ ẹ wá láti iléeṣẹ́ ọlọ́pàá ẹ ti mọ̀ wọ́n. Kí ni ìgbáradì yín? Torí pé àwọn ọ̀dọ́ náà ló máa ń sábà ṣe àwọn nǹkan tí tó jẹ́ pé kẹ́ tó mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí bára wọn jà. Àwọn àdúgbò kan ní ìpínlẹ̀ Òṣogbo yìí tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun, kí ni ìgbáradì yín?
A ti gbáradì, ṣùgbọ́n ẹ má sọ wípé àdúgbò kan ni ó ṣe, gbogbo àdúgbò náà ni àmójútó. Torí pé ibi tẹ́ ti rò yí pé ibi àwọn jàgídíjàgan wà ńbẹ̀, a lè ti ṣiṣẹ́ lórí ibẹ̀ kó jẹ́ pé ẹ̀yin ò mọ̀, tó jẹ́ pé wọ́n jàgídíjàgan, wọ́n ti kọ̀wọ́ ọmọ wọn baṣọ ní ibi irú àdúgbò bẹ́yẹn. Ibòmíì tẹ́ ẹ̀ fojú sí gan, ó lè jẹ́ pé ibẹ̀ ni. So gbogbo ẹ̀ làwa ṣe ń mójútó torí pé àyàbí kan pọ̀ sí pé ibí ni àdúgbò àwọn oní jàgídíjàgan. Torí gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n á ní ilé tó ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Tó bá jẹ́ pé ibi tẹ́ ẹ fojú sí tẹ́ ẹ rò pé ó tutù, tí ọmọ àlè ibẹ̀ bá dàgbà tán náà bẹ̀rẹ̀ ńkọ́, ẹ lè mọ̀. Ìdí nìyí táwa ò kí ń yan ibì kan pọ̀ sí, tó jẹ́ pé a máa ń fojú tó gbogbo ibi tó yẹ, gbogbo ìlú pátápátá ni. Torí ẹ̀ náà ni a dẹ̀ ti ń ṣe ètò ẹ̀ sílẹ̀ tó jẹ́ pé ẹni tó bá lóun fẹ́ gbé mú báyìí, àwọn fẹ́ gbé ara gbé bákan, àwa náà sì ti múra lẹ̀ fún.
Ṣe tẹ́ ṣáà sọ fún wa ni pé ká sùn ká forí lóṣù ká dáadáa pé kò ní séwu?
Bẹ́ẹ̀ ni, kò séwu rárá.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ìjọba àpapọ̀, even ní pàtàkì jùlọ ìjọba ìpínlẹ̀.
Ṣé wọ́n ń pèsè irinṣẹ́ fún yín? Torí lọ́pọ̀ ọgbà tẹ́ ẹ bá lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, tí nǹkan kan bá ṣẹlẹ̀, wọ́n lè ní ò sí mọ́tò tí wọ́n àwọn ò fi ṣiṣẹ́. Ṣé irinṣẹ́ ṣì wà ṣe pẹ́ ní sáà tá a wà yìí?
Wọ́n ń gbìyànjú, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n bí ẹ ṣe wò ó, kò lè tó náà ni. Wọ́n ń gbìyànjú torí pé ṣé ẹ mọ̀ yìí pé ọwọ́ tí iṣẹ́ ọ̀daràn táwọn ọ̀daràn fi ń gbé nísìn, iye tá a gbọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń ẹ rí i pé irú bọ́dà bí ìwà ọ̀daràn ṣe rí níbi ọdún 10 sẹ́yìn nísìn, kì í tún ṣe bẹ́ẹ̀ ló ṣe rí nísìn. Wọ́n ní kíní kan ń dàgbà, bí nǹkan bá ṣe ọ̀kánjúà ń dàgbà ni.
Bẹ́ẹ̀ ni, gbàgbà kíní kan náà ń gbọ́n.
So àwọn ń gbọ́n ni. So wọ́n gbogbo ìgbà, oríṣiríṣi ọ̀nà ní tí ẹ ti ẹ lè rò, ẹ ti máa sọ pé ẹ̀ ń mójútó ọ̀nà báyìí pé bí ọ̀daràn ṣe rí rè, wọ́n kàn tún gbẹ̀bùrú yọ ni. Gbogbo ẹ̀ náà ni à ń ṣe. Bóyá sì ti fún wa ní àwọn nǹkan èlò fún ti ọ̀nà tá a ti mójútó báyìí, tán tún gbẹ̀bùrú yọ. Ṣé ẹ mọ̀ pé wọ́n tún ṣẹ̀ṣẹ̀ àìṣẹ̀ tún lọ bá wọn? So wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ ni. A sì mọ̀ wípé Ọlọ́run á bá wa ṣe gbogbo.
Ṣé àwọn a máa ń rí lọ́pọ̀ gbà àwọn bí agbègbè tí wọ́n á dẹ̀ ṣojúṣe wọn fún iléeṣẹ́ ọlọ́pàá, bíi pé kán ra mọ́tò fún wọn tàbí kí wọ́n kọ́ ibi tí báríkì ọlọ́pàá tàbí ibi iṣẹ́ ọlọ́pàá, ṣé irú ẹ̀ ò wà?
Bárékè. Ó ń wá náà, àbí àwọn míì tí Ọlọ́run ṣẹ́ igi ọlà fún, wọ́n kún ràn wá lọ́wọ́ náà. Mo ṣe mọ̀ pé òǹkálùkù ló ní ohun tí ó fẹ́ràn tàbí ohun tó jẹ́ pé ó mú lọ́kùnkúndùn. Ẹlòmíì, ọ̀rọ̀ ètò ààbò yìí ní gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan, ó mú lọ́kùnkúndùn tó jẹ́ pé ó fi ràn wá lọ́wọ́. Ẹlòmíì ò sì ká sí, ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń kà sí náà, à ń lù wọ́n lọ́gọ ẹnu. Wọ́n ń ṣe ìwọ̀n tán lè ṣe.
Madam, as you are gathering momentum for the special duties towards the Yuletide season, logistically, is the government doing his own side of the schedule?
Yes, they are trying, they are really trying, but it cannot be enough. Crimes have different dimensions. As you are trying to curb some things, the other things are springing up, due to the technological advancement. The criminal activities that we have not been witnessing maybe in the past 10 years are now springing up that and there will be need for another training or another things to be able to cope the new trend. I think that that is what is happening.
Sincerely, I want to appreciate you for coming on the program AM Cafe on OSBC TV. ASP, Yemisi Opalola, CSP, I'm very sorry.
CSP, Chief Superintendent of Police.
You are most welcome.
Yeah.
So, I want to appreciate you for coming on the program. And even with your aide, will you please remember me of his name?
And that is Seun, Inspector Seun Ojetola, and also my police constable, Taufik.
Inspector Seun Ojetola, you are most welcome. Mr. Taufik, you are most welcome. So, by the special grace of God, maybe in the new year, we shall still call upon you to do the postmortem of the event, Christmas and New Year event.
Yes, we are always ready.
Madam, you are most welcome. Thank you so very much.
Okay, thank you.
See you next time.